Ẹ̀yin èèyàn wa, àwí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run náà ló máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní mo ní ẹja ńlá ni ìwọ wá gbé o. Alábàágbé wọn wá, wọ́n dẹ̀ ti wà ń bí, wọ́n ti wà ń bí. Bàbá wa Wálé Akóredé Òkúnnù, àwọn náà lẹ́rìí yẹn o. Wọ́n ti wà ní stúdíò wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé ká sọ fẹ́yìn èèyàn tẹ́ bá ń bọ̀, kẹ́ ẹ tètè máa bọ̀, ẹ wá rí wọn. Ẹ tẹ́ ẹ ti sọ pé ẹ promise tẹ́ fẹ́ wá rí wọn, ẹ máa bọ̀. Ẹ já gbọ́dọ̀ látẹnu bàbá wa náà.
Gbogbo ẹ̀yin tèmi ní Baltimore, mo kí yín o, sálàáfíà làbá yín. Alá máa wá o, àyẹ̀ tí wá báyìí o. Time bomb ni wá. Àsìkò tí wọ́n bá ṣẹ̀tì ẹ̀ sí ni ó dùn.
Ní ó dùn ún gbòmù.
Àti wá dún gbòmù báyìí sí Baltimore. Ẹ àjọ ríra wa lénìí lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ó kọjá bẹ́ẹ̀.
Àjọ bọ́ sórí ètò lórí atẹ́gùn.
Ó kọjá bẹ́ẹ̀.
Gbogbo ohun tẹ́ bá fẹ́ mọ̀ nípa Wálé Akóredé Òkúnnù, ẹ béèrè.
Ẹ bá béèrè.
Òkúnnù náà sì ṣetán tí ó dá yín lóhùn.
Bẹ́ẹ̀ ni, wọ́n lẹ́yìn tó bá ní skeleton cupboard ẹ̀ ló máa tì ká ní kọ́kọ́rọ́ sápò.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò ní skeleton kankan.
Gbogbo tẹ́ bá fẹ́ béèrè ní kẹ́ ẹ béèrè. Bí ẹ̀mí bá ṣe darí ní kẹ́ ẹ ṣe béèrè.
Eli kàbíkàbí.
Ẹ̀mí ó sì fún yín lésì.
Ẹ̀mí ò fún yín lésì.
Bẹ́ẹ̀ bó tilẹ̀ jẹ́ pé ẹ̀mí ń tẹríba fẹ́mi o. Ṣùgbọ́n lẹ́nìí ẹ béèrè tó bá wù yín.
Ẹ béèrè tó bá wù yín.
Bẹ́ẹ̀ ni, àti wá Baltimore ó tó jọ́ mẹ́ta.
Yes kẹ́.
Àmọ́ eléyìí lápẹẹrẹ. Ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀.
Dinobu náà ti dé.
Wọ́n ní wọ́n pé Òkúnnù ṣe gbá lẹ́nìí lẹ́gbọ̀ọ́. A ti wà nílùú Baltimore báyìí.
Ẹ ṣe olẹ́gbọ́n yẹn o. Aago 1 la máa wọ inú ilé agodo. So ẹ̀yin tẹ́ fẹ́ rí wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n sì wà láàyè, ẹ wá rí wọn, ẹ wá bá wọn ya fọ́tò. Lẹ́yìn tá a bá parí náà, wọ́n sì máa wà bí tí di aago 4. Ẹ má miss opportunity yẹn o, torí pé àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni o. Erin ọ̀yá padà
See you there. Ẹ ṣe, ó dàbọ̀.